Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá bàbá ẹ̀ lọ. Àṣàbí ẹni mọ̀ bẹ́ẹ̀ ní bàbá lọ́wọ́ wa. Lẹ́yìn ó ṣe wọ́n yá wedding anniversary. Ó tún máa sọ wájú bẹ́ẹ̀ lọ o. Ilé yìí kò ní dàrú o. Abẹ́sọdún kan àmọ́ abẹ́sọdún méjì. Àṣẹ mẹ́ta àṣẹ mẹ́rin márùn-ún ìgbà dáadáa. Ọláyínká Sálọ́mọ́, ìwé tó kọ́lé ẹsẹ̀ sílé. Ilé tó sí oníjọba. Òní ilé nígbà ní ìgbà yọ sámi. Ilé tó sí kò ní wó láéláé. Wọ́n láwọn bá jọ̀wọ́ ọjọ́ tí wọ́n máa pọ̀ sí àṣàbí ọdún. Ọláyínká mú ọmọ yìí ọmọ Sálọ́mọ́. Ó tún sọ̀tọ̀ ní ìwà àpẹẹlẹ. Lọ́lá ọ̀lọ́wọ́ bá ìpàdé ọdún kan ẹ̀fẹ́ mi. Ilé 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 o, ọláyìí ìbátan ló mọ̀rún. Ilé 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 o, ní kàmí sọ̀rọ̀ ilé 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 o, ní kàmí sọ̀rọ̀. Alága Mariam, Àṣàbí Ọláyínká Sálọ́mọ́, Ìwọ́gbọ́mùsí, Brand Ambassador, Brand Ambassador Ever Top Realities Limited. Ọmọlẹ́ta láti gbà ní omi Sọlọ́mọ́nù mi o, Àṣàbí mi ìbéèrè àwọn. Ìgbà wọ́n bá lẹ́tà bí tó kàrọ̀ bí kẹ́mi sọ̀rọ̀. Àṣàbí ẹgbẹ́ mi ò ṣe pàtàkì, ó ṣe kókó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.